A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Àjọ òṣìṣẹ́ NLC ti pe ìpàdé pàjáwìrì ìgbìmọ̀ òṣìṣẹ́ NEC lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá fi ìwé ìpè ránṣẹ́ sí ààrẹ àjọ òṣìṣẹ́ Joe Ajaero lórí ẹ̀sùn wípé ó ń ṣe àtìlẹ́yìn owó fún àwọn adàlúrú. Aago 8 òwúrọ̀ yìí ni ìpàdé ìgbìmọ̀ òṣìṣẹ́ NLC yóò wáyé pẹ̀lú gbogbo àwọn adarí, alága ẹ̀ka àti ìpínlẹ̀ níjókòó. Ìròyìn jábọ̀ wípé lánàá ọjọ́ Ajé ni wọ́n ránṣẹ́ sí Ajaero bí ọlọ́pàá ṣe ṣe ẹ̀sùn wípé ó lọ́wọ́ nínú ìpètepèrò ìwà ọ̀daràn, jìbìtì orí ẹ̀rọ, àtìlẹ́yìn adàlúrú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú lẹ́tà tí ACP Adamu Muazu bu ọwọ́ lù gẹ́gẹ́ bí aṣojú kọmíṣánná ọlọ́pàá ni wọ́n ti sọ wípé orúkọ Ajaero jẹ jáde nínú ìwádìí ìwà ọ̀daràn tó ń lọ lọ́wọ́. Wọ́n ní kí ó fi ara hàn ní IRT Complex, Abattoir ní oríta Guzape lówùúrọ̀ òní ọjọ́ Ìṣẹ́gun láago 10 bí wọ́n ti lérí wípé ìfipámúni yóò wáyé bí ó bá kọ̀ láti farahàn. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé àwọn agbófinró ṣe ìkọlù sí olú iléeṣẹ́ àjọ òṣìṣẹ́ ìlú Àbújá ní ọjọ́ 7 oṣù keje. Iléeṣẹ́ ọlọ́pàá gbà wípé àwọn làwọn wà nídìí ìkọlù yìí bí wọ́n ti ṣe àwáwí wípé àwọn ń wá ẹ̀sùn lórí ìwé àkọọ́lẹ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀sùn tako ìjọba tiwantiwa lórílẹ̀-èdè. Ọ̀sẹ̀ tí ó kọjá ní àjọ òṣìṣẹ́ kọ àlàyé iléeṣẹ́ ọlọ́pàá lórí ìkọlù bí wọ́n ti ń béèrè fún ìyọ̀ǹda àwọn ọmọ ẹgbẹ́ wọn tí wọ́n fi sí àtìmọ́lé pẹ̀lú àwọn ìwé àkọọ́lẹ̀ tí wọ́n kó lọ lọ́dọ̀ wọn. Bákan náà ni NLC bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ ìjọba láti mọ ohun tó ń lọ pẹ̀lú àjọ òṣìṣẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ní ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) àti ẹgbẹ́ òṣèlú Labour bu ẹnu àtẹ́ lu ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu lórí bí wọ́n ṣe kó 100 mílíọ̀nù dọ́là lé ọkọ̀ òfuurufú tuntun fún ààrẹ láì gba ìbuwọ́lù láti ilé ìgbìmọ̀. Igbákejì akọ̀wé gbogboògbò fún ẹgbẹ́ òṣèlú PDP, Ibrahim Abdullahi, pẹ̀lú igbákejì olórí ọ̀dọ́ Timothy Osadolo ni wọ́n ṣe àpèjúwe ìgbésẹ̀ ìjọba ní èyí tí kò ní ìtara níbi tí ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè ti ń làkàkà àti rí oúnjẹ jẹ. Bákan náà ni agbẹnusọ ìpolongo ìbò fún olùdíje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour, Yunusa Tanko náà sọ wípé ó ṣeni láàánú gidi wípé ààrẹ mú ọkọ̀ òfuurufú lọ́kùn-ún-kúndùn ju ìgbáyé-gbádùn ará ìlú lọ láàárín ìṣòro ọrọ̀-ajé tó ń lọ lórílẹ̀-èdè. Lánàá ni ààrẹ gùnlé ìrìnàjò lọ ilẹ̀ Faransé pẹ̀lú ọkọ̀ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rà bí wọ́n ti ṣe àkọọ́lẹ̀ ọkọ̀ ọ̀hún pẹ̀lú iléeṣẹ́ ológun òfuurufú. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ní amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ti ṣe àfihàn àwòrán ọkọ̀ yìí. Gẹ́gẹ́ bí àlàyé, ó ní ọkọ̀ tuntun yìí yóò gba ipò èyí tí wọ́n ti ń lò fún ọdún 19 sẹ́yìn tí wọ́n rà nígbà ìṣèjọba ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́. Nínú ọkọ̀ òfuurufú yìí ni ààrẹ pẹ̀lú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ jọ kọ́wọ̀ọ́-rìn lánàá lọ ilẹ̀ Faransé bí ọkọ̀ yìí ti gbéra ní déédé agogo 4 kọjá ìṣẹ́jú 8 ìrọ̀lẹ́ ní pápákọ̀ òfuurufú Nnamdi Azikiwe ìlú Àbújá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti júwe ilé fún alága tó ń ṣàmójútó ìrìnàjò Hajj NAHCON Jalal Arabi bí ó ti yan akàwégboyè Abdullahi Saleh Usman gẹ́gẹ́ bí alága NAHCON. Akàwégboyè Usman ní ìlúmọ̀ọ́ká onímọ̀ ẹ̀sìn pẹ̀lú ìwé-ẹ̀rí méjì nínú ìmọ̀ ẹ̀sìn láti Ifásitì Medina àti Ifásitì Peshawar ní Pakistan. Ó jẹ́ ẹni tí ó jinlẹ̀ nínú iṣẹ́ ìrìnàjò Hajj lẹ́yìn tí ó ti sìn gẹ́gẹ́ bí alága Kano State Pilgrims Board. Bákan náà ni ó ṣe àmójútó èrò tí ó pọ̀ jù nínú àwọn arìnrìn-àjò Hajj ìpínlẹ̀ lórílẹ̀-èdè. Ilé ìgbìmọ̀ bu ọwọ́ lu ìyànsípò yìí bí ààrẹ ṣe ń retí kí alága NAHCON tuntun ṣiṣẹ́ rẹ̀ bí iṣẹ́ pẹ̀lú ọwọ́ mímọ́ àti àyà funfun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àwọn kan tí wọ́n wọ aṣọ ológun ti fi ọwọ́ ṣìkún òfin mú ààrẹ gbogboògbò fún ilẹ̀ Ewu.
Ewu Kingdom ní Ughelli, ìpínlẹ̀ Delta, akàwégboyè Arthur Ekpekpo tí wọ́n ti ń wá tipẹ́tipẹ́ ní ọwọ́ tó ní ọjọ́ Àìkú lágbègbèe Sapele, ṣùgbọ́n tí ẹnikẹ́ni kò tíì mọ ibi wọ́n gbé e lọ. Bákan náà ni a gbọ́ wípé àwọn tí wọ́n dìhámọ́ra ogun pẹ̀lú aṣọ ara fi ọwọ́ọ ṣìkún òfin mú adarí méjì ní ìlú Okuama lówùúrọ̀ àná ọjọ́ Ajé, Olóyè Belvis Adogbo àti Dennis Akugbaye, láti oríṣiríṣi agbègbè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ adarí kan ní ìlú Okuama tí kò fẹ́ dárúkọ ara rẹ̀, ó ní ó ṣeé ṣe kí ìgbésẹ̀ yìí wáyé látàrí àwọn ológun 17 tí wọ́n ṣekú pa nínú oṣù kẹta. Ó ní àwọn kò mọ ìdí tí àwọn òṣìṣẹ́ tí wọ́n fura wípé wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ṣe ń kó àwọn adarí wọn nítorí èyí ń wáyé nígbà tí àlàáfíà ṣẹ̀ṣẹ̀ ń jọba nílùú tí ìjọba ìpínlẹ̀ Delta ti ń gbáradì àti pèsè àyè fún àwọn tí wọ́n pàdánù ilé wọn. Bí a kò bá gbàgbé wípé àwọn ológun ilẹ̀ Nàìjíríà kánná sí abúlé Okuama nínú oṣù kẹta ọdún 2024 láti gbẹ̀san ìkọlù tí wọ́n ṣe fún àwọn ológun níbi tí ológun 17 ti di olóògbé. Gbogbo ilé, lára rẹ̀ la ti rí ilé-ìwòsàn, ilé-ìwé àti àwọn ilé aládàáni ní agbègbèe Agrarian ni wọ́n dáná sun pátápátá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Alámòójútó agbègbè ìpínlẹ̀ Ògùn (REC) fún Àjọ Alámòójútó Ètò Ìdìbò (INEC), Níyì Ìjálàyé ti di olóògbé. Ìjálàyé ni a gbọ́ wípé ó ṣubú lulẹ̀ tí ó fi di olóògbé nírọ̀lẹ́ àná ọjọ́ Ajé lẹ́yìn ìpàdé àwọn REC tí ó wáyé ní olú iléeṣẹ́ INEC ní ìlú Àbújá. Ẹnìkan láàárín INEC ìpínlẹ̀ Ògùn tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ ní ọ̀gbẹ́ni ọmọ bíbí ìpínlẹ̀ Ondo yìí ti padà sí ilé ìtura lẹ́yìn ìpàdé kí ìṣẹ̀lẹ̀ yìí tó wáyé. Ìròyìn jábọ̀ wípé Ìjálàyé tí ó wọ aṣọ kaftan aláwọ̀ búlúù pẹ̀lú fìlà pupa bá wọn kópa nínú gbogbo ìjíròrò tí ó wáyé níbi ìpàdé tí alága àjọ INEC Akàwégboyè Yakubu darí níbi tí wọ́n ti jíròrò lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Edo àti Ondo pẹ̀lú àyè méje tí ó ṣí sílẹ̀ ní ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀. Oṣù kẹta ọdún 2022 ni wọ́n yan Ìjálàyé gẹ́gẹ́ bí REC ìpínlẹ̀ Ògùn lẹ́yìn tí wọ́n fi aṣíwájúu rẹ̀ Olúṣẹ́gun Àgbájé ránṣẹ́ sí ìpínlẹ̀ Èkó. Títí di àsìkò ìkóròyìn yìí jọ, àjọ INEC kò tíì fi àtẹ̀jáde ránṣẹ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Adarí ìjọ INRI Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀délé ti gba Ààrẹ Bọ́lá Tinubu ní ìmọ̀ràn kí ó ṣe ìyípadà àsíá orílẹ̀-èdè, ìwé ìrìnnà àti ìlànà òfin fún àṣeyọrí àti ìṣọ̀kan orílẹ̀-èdè. Primate Ayọ̀délé ní àwọn nǹkan wọ̀nyí ní ti ẹ̀mí nínú tí ó ní ipa lára orílẹ̀-èdè. Ó ní bí orílẹ̀-èdè bá máa gòkè àgbà, ó ṣe pàtàkì láti pààrọ̀ wọn. Nínú àtẹ̀jáde láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Primate Olúwatósìn Ọ̀ṣọ́ ní Ayọ̀délé ti ṣàlàyé wípé pípààrọ̀ àsíá, ìwé ìrìnnà àti òfin yóò ní ipa sí rere fún orílẹ̀-èdè. Ó ní àwọn nǹkan wọ̀nyí ń mú ìfàsẹ́yìn bá orílẹ̀-èdè, ṣùgbọ́n ọ̀pọ̀ ni kò mọ̀, òye rẹ̀ kò sì lè yé ọ̀pọ̀ bí ó ti rọ àwọn tí ó bá nílò ìmọ̀ọ rẹ̀ kí wọ́n ṣe ìwádìí sí i. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Pásítọ̀ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Fẹ́mi tí ó fi ìlú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun ṣebùgbé ti sọ wípé Ọlọ́run ni ó pa òun láṣẹ láti ní àjọṣepọ̀ pẹ̀lú ọmọ ìyàwóo rẹ̀, fún un ní oyún kí òun sì ṣẹ́ oyún ọ̀hún. Fẹ́mi tí ó tún jẹ́ ọlọ́kadà sọ èyí níbi ìpàdé tí àjọ tí kìí ṣe ti ìjọba NGO, World Institute for Peace (WIP) ṣe àgbékalẹ̀ fún òun pẹ̀lú ọmọ ìyàwóo rẹ̀. Ọ̀dọ́mọbìnrin ọmọ ọdún 16 báyìí ni ó kàn sí WIP láti ṣe ẹ̀sùn kí ó sì wá ojútùú sí ọ̀nà àti yanjú rẹ̀. Fẹ́mi nínú ọ̀rọ̀ọ rẹ̀ sọ wípé lóòtítọ́ ni òun ní àjọṣepọ̀ pẹ̀lú ọmọdébìnrin yìí, kódà òun kò lè rántí iye ìgbà tí òun fi bá a ní àjọṣepọ̀. Ṣùgbọ́n nínú àlàyé ọmọdébìnrin yìí ni ó ti sọ wípé láti ìgbà tí òun ti wà ní ọmọ ọdún 12 ni ọ̀gbẹ́ni yìí ti ń bá a ní àjọṣepọ̀. Nígbà tí ó pé ọdún 13 ni ó lóyún kí ọkọ ìyáa rẹ̀ tó mú un re ilé ìwòsàn lọ ṣẹ́ oyún. Ó ní Fẹ́mi ní kí òun parọ́ wípé ọmọ kíláàsì rẹ̀ ni ó fún un lóyún tí ó sì sálọ. Orí ibùsùn ìyáa rẹ̀ ni ó ti kọ́kọ́ bá a ní àjọṣepọ̀, láti ìgbà náà ni ó ti ń bá a ní àjọṣepọ̀. Ó ní òun pinnu láti gbé ọ̀rọ̀ náà lọ ilé-ẹjọ́ ṣùgbọ́n nítorí ìyáa rẹ̀ bí ọmọ mẹ́rin fún un, méjì jáláìsí, òun kò sì fẹ́ kí àwọn ọmọ rẹ̀ gbọ́njú bá bàbá wọn nínú ẹ̀wọ̀n wípé òun lòún rán an lọ ẹ̀wọ̀n. Ó sọ níbi ìpàdé pẹ̀lú WIP wípé òun fi ọ̀rọ̀ náà tó olùkọ́ òun létí lẹ́yìn ọdún 4. Nínú ìbúra tí ìyáa rẹ̀ ṣe gẹ́gẹ́ bí aṣojú ọmọ rẹ̀ ni ó ti ṣàlàyé wípé àwọn ní ìpàdé pẹ̀lú ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, òun sì ní àtìlẹ́yìn gbogbo ẹbí láti búra wípé àwọn yóò yanjú ọ̀rọ̀ yìí ní tùnbíǹnùbí láàárín ẹbí kí àlàáfíà lè jọba. Ẹbí kò ṣetán àti gbé ẹ̀sùn ọ̀hún lọ ilé-ẹjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Olùdíje du ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú Republican Donald Trump ti sọ wípé ó di dandan kí òun fún ọ̀gá àgbà fún Tesla àti ọlọ́rọ̀ oníṣòwò Elon Musk ní oyè olùbádámọ̀ràn nínú ìṣèjọba rẹ̀. Ọ̀rọ̀ ẹnu Trump yìí ń wáyé bí Musk ṣe ṣíṣojú gbogbo ènìyàn bu ọwọ́ lu Trump fún ìdíje ààrẹ. Bákan náà ni ó gba àlejò rẹ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ilé-iṣẹ́ ìròyìn Reuters ni wọ́n ti béèrè lọ́wọ́ Trump bóyá yóò fún Musk láyè níbi ìṣèjọba rẹ̀, tí ó fi dá wọn lóhùn wípé ìyẹn ti di dandan àyàfi bí kò bá fẹ́ tàbí bí ọwọ́ọ rẹ̀ bá kún. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu ni Musk fi fèsì wípé òun ṣetán àti sìn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Olórin ẹ̀mí ilẹ̀ Nàìjíríà Adéyínká Aláṣeyọrí ti ké gbàjarè lórí ìdúnkookò ikú tí ó ń gbà lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ní Aláṣeyọrí ti ní láti bíi oṣù 6 ni òun ti ń kojú ìtàbùkù orí ẹ̀rọ ayélujára bí ó ti ṣe ìkìlọ̀ wípé gbogbo àwọn tí wọ́n bá ń ro ikú rò ó yóò máa nìṣó lọ́run. Ó ní bí òun bá rí èsì àwọn mìíràn, ẹ̀rín á sì pa òun nítorí ẹnikẹ́ni tí ó bá ro ikú ro òun ti ń ka ọjọ́ tí yóò jáde láyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.